Fáṣòótọ́, ẹ kú iṣẹ́ takuntakun eléyìí tẹ́ gbé wá yìí, Tani Olohun. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti wò Tani Olohun? Tí ẹ bá ti wò Tani Olohun, ẹ tara ṣàṣà lọ sórí Olóòótọ́ Premium TV. Níbẹ̀ lẹ ti máa rí Ifáṣòótọ́ wò. Ẹ̀yin tèmi, fún àwa tá a ti wò, ẹ máa bọ̀. Kí ni nǹkan tí ẹ̀yin rí kọ́ nínú eré àgbéléwò yìí? Àmọ́ kí n tó wá dive in, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká dárúkọ àwọn òṣèré wa tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Antar Laniyan, àwọn daddy wa nìyẹn. Àwọn ló ṣe sheikh, àwọn ló ṣe ìmáàmù, àwọn ló ṣe àáfà. Wọ́n ní pé kọ́ má pa àwọn láàfà, pé sheikh làwọn. Rárá, wọ́n tún ní sheikh kọ́, ìmáàmù làwọn. Juliet Jatto, òun ló ṣe aya Ifáṣòótọ́ yẹn, Ọ̀jẹ̀lábí. Ẹ bàbá wa Lálùdé náà wà ní eré àgbéléwò yìí. Habib Alagbe, àwọn ló di Rashidi, Abudu Rashidi, tó wá di Richard, òun ni tiwọn. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo máa fẹ́ràn eré àgbéléwò yìí, àmọ́ àwọn kùjẹ̀kùjẹ kan wà ńbẹ̀. Ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ kùjẹ̀kùjẹ tó wà ńbẹ̀. Apá kejì ẹ kò ní pẹ́ jáde. Tí apá kejì bá wá jáde, ẹ̀yin ọpẹ́ tẹ Ọpẹ́yẹmí, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ máa bá mi ká lọ. Ṣé lórí tàwọn onígbàgbọ́ ni tí ó jẹ́ wípé ariwo làwọn ń pa pé Jésù, Jésù, ó ń bọ̀, ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀? Àbí ká wá sọ ti Christiana yẹn tó lọ fẹ́ Ọ̀jẹ̀lábí? Ń bó kúkú mọ̀ pé Ọ̀jẹ̀lábí ọmọ ọ̀jẹ̀ ni kó tó sọ pé mo gbà mo gbọ́ fún un, kó tó di pé wọ́n fẹ́ra wọn sílé, kó tó di pé wọ́n wá bímọ. Ẹ wo ibi tí wọ́n bí ọmọ sí nísìn. Ọmọ ń pariwo ọ̀jẹ̀ ọ̀jẹ̀, ìwọ ìyá òun pariwo pé Jésù Jésù ni, pé Bọ́lá ti tó lọ́mọ tiẹ̀. Ẹni ní ọmọ yìí ọkùnrin, a máa sọ wípé ní ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, kí tí ẹ ṣe ilẹ̀ Yorùbá nìkan, kí ní DNA bàbá ni ọmọ máa ń sábà gbé. Bàbá ló lọ́mọ. Lóòótọ́ àwọn obìnrin ó ní nǹkan táwa náà ṣe, ẹ̀yin wà lọ́dọ̀ tiwa náà láti ṣe kí ni ọkùnrin ò lè dánmọ bí, bẹ́ẹ̀ lóbìnrin ò lè dánmọ bí. Àmọ́ bí Ọlọ́run adániwáyé wa bó ṣe ṣe tiwa àtàwọn obìnrin nìyẹn pé DNA wa ọmọ ò kì í mú tó bàbá lọ́mọ máa mú. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mi ò fẹ́ lọ bẹ̀ yẹn púpọ̀ torí pé mi ò fi bẹ́ẹ̀ ní mọ̀ púpọ̀ lórí yẹn. Ẹ̀yin tèmi, bí mo ṣe wá ń sọ lọ wípé Christiana kúkú ti rí wípé ọmọ ọ̀jẹ̀ ni. Ó rí wípé ọ̀jẹ̀ tiẹ̀ kì í ṣe àwọn tó máa ń jẹ́ ọ̀jẹ̀ nìkan. Ọ̀jẹ̀ tiẹ̀ wà active, ọ̀jẹ̀ tiẹ̀ ó wọ ìgbàlẹ̀, ọ̀jẹ̀ tiẹ̀ á máa pè gèdè, á máa pe ohùn kó tó sọ fún pé mo gbọ́ mo gbà. Ìwọ tó lọ, ìwọ Ọ̀jẹ̀lábí náà tó lọ fẹ́ Christiana, ń bó kúkú mọ̀ pé ilé ẹlẹ́sìn ìgbàgbọ́ ló ti jáde kó tó sọ pé ó fẹ́ fẹ́. Òun náà sọ pé òun lòun fẹ́ Christiana, Christiana ò fẹ́ òun. Ká dẹ̀ wá wò, Christiana sọ wípé Ọ̀jẹ̀lábí ọkọ gidi ni, yàtọ̀ sí wípé ọ̀rọ̀ ẹ̀sìn kò ṣe ẹ̀sìn tó ń fa ìjà láàárín wọn. Ṣé ẹ dẹ̀ rí wípé ọmọ ìyá ṣọ́ọ̀ṣì, ọmọ ìyá kí la máa pè, ìyá ṣọ́ọ̀ṣì wọn, ó ti ń rí Ọ̀jẹ̀lábí lójú ìran. Ó dẹ̀ ti lọ bèèrè lọ́wọ́ Christiana pé báwo lọkọ ẹ̀ ṣe jẹ́. Ó ní ọkọ ẹ̀ èèyàn dáadáa ni. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ ìyá àjọ ó máa padà fẹ́ Ọ̀jẹ̀lábí. Tí Ọ̀jẹ̀lábí náà bá tún padà lọ fẹ́ ọmọ ìyá àjọ, ṣé kì í ṣe pé wàhálà ló ń wá? Tẹ́ bá dẹ̀ rántí Jamiu Azeez náà yẹn, àáfà, ọmọ àáfà, bóyá ọmọ ìmáàmù, òun náà ti like ọmọ ìyá àjọ. Kí ni gbogbo wọn wá ń bá kiri nísìn? Wọ́n mọ̀ wípé mi tí fàtọ̀ Ọ̀jẹ̀lábí sí, torí Ọ̀jẹ̀lábí ò tí mọ̀ pé ọmọ ìyá àjọ ńlá làrí òun. Tí ọmọ àáfà, tí àáfà Jamiu Azeez, ó mọ̀ pé ọmọ ìyá àgbàgbọ́ ni ó, ọmọ ìyá onígbàgbọ́ ni ó, ọmọ ìyá àjọ ni ó, kó tó máa sọ pé òun máa sanwó ọ̀kadà ẹ̀ tó fẹ́ máa tó sí ẹ̀, ó fẹ́ máa, á wá fẹ́ ẹ wọlé, á wá tún dìjà. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìjà ẹ̀sìn, Ọlọ́run kó ṣàánú. Nǹkan tèmi máa sọ ni pé ẹni bá máa jọ ṣàkà kó jọ ṣàkà, tó bá máa jó ṣoko kó jó ṣoko, ìwọ bá máa ṣe ọ̀jẹ̀, tó bá máa ṣe àbáláyé, ṣe àbáláyé ẹ, má fi ní èèyàn lára. Ìwọ tó bá máa ṣe ẹ̀sìn gbàgbọ́ ẹ, má fi ní èèyàn lára. Ìwọ ní Abudulayi Allah náà, ẹ má fi ní èèyàn kankan lára. Ó bá jẹ́ pé inú ẹ̀sìn Allah ẹ lọ fẹ́ inú ẹ̀sìn Allah ẹ, lọ fẹ́ inú ẹ̀sìn gbàgbọ́ ẹ, má máa fẹ́ wọn káàkiri tó fi máa di pé ó máa dìjà. Tí Ọ̀jẹ̀lábí àti Christiana nísìn, níbo ni wọ́n fẹ́ fi ọmọ wọn Ọ̀jẹ̀bọ́lá sí báyìí? Ìyá ń pe Bọ́lá ti tó, ọkọ ń pe Ọ̀jẹ̀bọ́lá. Àmọ́ ká wá sọ wípé kíní ọ̀jẹ̀ yẹn kò fi ọmọ yẹn lẹ̀, ó ṣeé ṣe kí Ọ̀jẹ̀lábí rí ọmọ ẹ̀ gbà padà lọ́wọ́ Christiana. Ẹ jẹ́ kí n wá lọ síbi ìgbẹ̀yìn ibi tí wọ́n fi wá há sí. Òun ni ti bàbá ìmáàmù tí wọ́n fẹ́ lọ kó ẹgba bò. Ẹ ṣe rí i pé tí bàbá ọ̀jẹ̀ yẹn Lálùdé, ẹ rí i pé ó ṣiṣẹ́ lára àwọn ọmọ àáfà. Ẹ rí i pé Tí àáfàá fi wá sọ ìyẹn Antalani tó fi sọ pé ẹ dúró, ẹ dúró náà. Mo wá wò pé ṣé na for Quran dey tell am say ẹ kan sọ pé àgbérò àbí àfàtò. Tí ó bá ṣiṣẹ́, á jẹ́ wípé bàbá ìmáàmù ó fi tìbílẹ̀ sí. Kò sí nǹkan tó wà nínú Quran tó sọ wípé nǹkan máa sọ pé àfàrò àbí àfàtò. E no dey for inside Quran. Ìyẹn Ifáṣòótọ́. Ibẹ̀ mo ti ń fẹ́, mo fẹ́ drag Ifáṣòótọ́ o. Ifáṣòótọ́, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe o. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe nínú apá kejì o. Ẹ̀yin tèmi, àrí jù bẹ́ẹ̀ lọ, a máa dúró de apá kejì. Kí lẹ́yìn lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ẹ mọ̀ wípé èmi máa sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ mọ̀ láti ọ̀dọ̀ yín nǹkan tí ẹ rò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ ká jọ máa bá a lọ. Ẹ̀yin tèmi, ẹ kò ní ju báyìí lọ. Ẹ mọ̀ wípé èmi máa sọ pé tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ o, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Àmọ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ẹ tara ṣàṣà lọ sórí Olóòótọ́ TV. Kẹ́ ẹ jọ̀wọ́, kẹ́ ẹ lọ gbárùkù tí Ifáṣòótọ́ ń bẹ̀. Ẹ kẹ́ ẹ bá wa wò eré àgbéléwò yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ibi tí ẹ ti ń rówó ra data kò kú ní tán bẹ̀. Ẹ mọ̀, èmi máa ń gbàdúrà fún yín ní gbogbo ìgbà pé ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ẹ ire lójú owó, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́ Ẹ̀mí, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, jẹ́ ká máa dorí wa mú, ká máa ṣe kíni, ká máa wúre, ká máa gbàdúrà wípé orí mi má fi mí sílẹ̀, torí pé kórí wa náà ṣe kíni, kó má gbàbọ̀dè, torí bá ti gbàbọ̀dè, ara tó kù kò sí nǹkan tó fẹ́ ṣe, á kàn máa sáré, á máa sọ́nà níní. Ọlọ́run ò ní jẹ́ ká wá sọ́nà ni. Ẹ̀yin tèmi, ẹ àní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Ẹ ó dàbọ̀.